Ibi tí mo ti fẹ́ lọ ṣiṣẹ́ kọ̀ǹdọ́tọ̀, ìdájí lèèyàn gbọ́dọ̀ tètè dédi mọ́tò. Wọ́n pè níbi kan ní Pleasure. Pleasure tá a bá ń lọ sóṣòdì, ibẹ̀ làwọn ọmọ olú ẹ̀ máa ń tò sí. Ọ̀rẹ́ mi kan ń gbé bẹ̀. Mo wá ní kí n lọ sùn sílé ẹ̀ kí n lè jí ṣe kọ̀ǹdọ́tọ̀ láàárọ̀. Ṣùgbọ́n gbà tó di aago 10:30, ó bá jí mi. Délé òní lè sùn bíi lálẹ́ yìí. Mo ní alágbàdo nílé wa, báwo mo wá ṣe fẹ́ lọlé? Ó ní mi mọ bó ṣe máa ṣe o. Ó lé mi bọ́ta. Ó dẹ̀ ti bímọ kan gbà yẹn. Mo bẹ́ẹ̀, mò ń ké bóyá omijé mi á tiẹ̀ jẹ́ kó ṣàánú mi. Ó bá tilẹ̀kùn pa. Àwọn tó nílé bá ní kí n bọ́ta náà, wọ́n ti fẹ́ tilẹ̀kùn wájú ilé. Mo bá bọ́ta, mo wá rìn lọ. Mi ò mọ ibi tí n máa yà sí. Mo ń fomijé rìn lọ.
Weeping and walking.
Bẹ́ẹ̀ ni mo rántí ìyá mi ńlé.
I remembered my mother at home.
Ìyá mi ò dẹ̀ mọ̀ pé kọ̀ǹdọ́tọ̀ ni mo lọ ṣe.
Mother never knew I went for conducting job.
Torí mi ò kí ń sọ fún wọn inú tí n bá fẹ́ lọ ṣiṣẹ́ site, tí n bá fẹ́ lọ ṣiṣẹ́ kọ̀ǹdọ́tọ̀, tí mi kì í sọ torí wọ́n lè má jẹ́ kí n lọ, kò dẹ̀ sí nǹkan kan létà máa jẹ.
I will not tell her what I want to go and do because she won't allow me to go because we don't have anything to eat.
Bí mo ṣe ń rìn lọ,
As I was walking,
mo wá rí mọ́tò tán park lẹ̀ sáàrin títì.
I saw a parked car.
Mọ́tò yẹn ti gbó.
It was old, A bus.
Bọ́ọ̀sì ni. Wọ́n dalẹ̀ sínú ẹ̀.
They were pouring dirt in it.
Ilẹ̀ pọ̀ nínú ẹ̀.
There were dirt in it.
Mo wá wọnú mọ́tò yẹn.
I entered into the bus.
Mo sùn sínú ilẹ̀ yẹn.
I slept in the dirt.
Nylon wọn tó wà bẹ̀, mo kákò síbẹ̀.
I folded myself, Was sleeping.
Mo ń sùn lọ́wọ́. Mo kàn rí táwọn kan tọ́nà sí mi nínú bẹ́ẹ̀ ni.
I saw some people put a torchlight on me.
Ayé ìgbà yẹn ni vigilante ń reign.
Then we have vigilantes.
Àṣẹ gbogbo àwọn landlord àdúgbò yẹn máa ń ṣe vigilante.
The landlord in that community do the vigilante.
Ọba ìkan bá ń pariwo, ìkan ní wọn ni, ìkan ní wọn ni.
One of them said, "This is one of them."
Wọ́n ní àti mú, àti mú, àti mú kan.
We have catch up on him.
Àṣà wo lè máa wá sádùúgbò yẹn.
Not knowing that thief comes to that community.
Wọ́n ní ìkan ní wọn rèé tó máa ń deposit sádùúgbò tó máa fi ń ríbi sílẹ̀kùn lóru.
They said, "This is one of them deposited in this community to open doors."
Wọ́n wọ́ mi bọ́ta.
I was drawn out, Started beating,
Wọ́n bẹ̀rẹ̀ sí ní nà mí. Wọ́n nà mí. Wọ́n fa gbogbo aṣọ ara mi ya.
Tear all my clothes.
Mo wá ń quote Bible.
I was quoting Bible verses,
Mo wá ń gbàdúrà, mo wá ń pariwo màámi.
Was praying, shouting my mother.
Mo wá ń pariwo màámi.
I was shouting my mother.
Mo wá ń kọrin CAC.
I was singing CAC song.
Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
By the love of God, there will be nothing.
Bẹ́ẹ̀ lọ ń nà mí.
They were beating me.
Wọ́n ti mutí.
They were all drunk.
Ẹnìkan wá ní eléyìí tó ń kọrin ṣọ́ọ̀ṣì yìí. Ẹ tiẹ̀ ibo mo nílé ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ló lé mi jáde nílé ẹ̀.
I said, my friend sent me out of his house.
Kọ̀ǹdọ́tọ̀ ni mo fẹ́ wá ṣe.
I want to do a conducting job
Ní Pleasure bus stop ń bì.
At Pleasure Bus Stop.
Àwọn tún mú mi nà.
They began to beat me.
Ẹ̀jẹ̀ ti ń jáde lára mi.
Blood was gushing out.
Ẹ̀jẹ̀ ẹnu mi ti bẹ́.
The mouth was gushing out of blood.
Apá kan ṣì wà ń bí ìdọ̀là.
There is a scar in the mouth.
Ẹnu mi ti bẹ́.
The mouth was filled with blood.
Ẹ̀jẹ̀ ti wà ń gbogbo orí mi.
Blood was all over the body.
Ìkan náà àwọn landlord yẹn wá sọ wípé, ẹjẹ́ àti ẹ̀tẹ̀lé dọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ tó sọ yẹn
One of the landlords said, "Let's follow him to his friend's house before he will be killed."
ká tó pa á. Ṣùgbọ́n tó a bá mú ẹ dọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀, tàbí tó bá jẹ́rọ́ ló pa tó mọ̀ọ́yàn kankan ládùúgbò yìí,
But if we take it to your friend's house, if it's a lie, you never knew anyone, Today will be the day you die.
èní ló máa kú. Wọ́n bá mú mi lọ bẹ̀.
They were taking me to the place.
Bá a ṣe dé Abẹ́òkúta Street padà,
When we got to Abeokuta Street, We knocked the door of the house.
wọ́n bá kanlẹ̀kùn lé. Wọ́n bá pe ọ̀rẹ́ mi jáde.
We called on the friend.
Ṣe sílẹ̀kùn, gbogbo ara inú ilé wọ́n rọ́ jáde.
When he opened the door, Everyone in that house came out.
Wọ́n ṣe sílẹ̀kùn, wọ́n ṣe pé nìyẹn, wá wọ ọ̀rẹ́ ẹ̀ tó ní.
As they opened the door, they called him, "Come and see your friend."
Bó ṣe jáde, bó ṣe rí mi báyìí, ẹ̀jẹ̀ ní gbogbo orí mi.
When he came out to see me, Blood all over my head, Blood all over my body.
Ẹ̀jẹ̀ ní gbogbo ara mi. Mo wà ní ìhòòhò.
I was naked.
Bó ṣe rí mi báyìí, wọ́n ní ó sọ pé òun lè ọ̀rẹ́ ẹ̀.
When he saw me,
Ó ní mọ̀ rí.
he said he's your friend. He said he never knew me.
Ó ní mi ò mọ̀ rí o.
He said, "I don't know you."
Mi ò mọ tẹ́ni yẹn là mọ́ mi látẹ̀yìn.
I never knew what the man hit on my head.
Mo ṣubú lulẹ̀.
I fell immediately.
Wọ́n gbé mi dìde.
They brought me up.
Wọ́n mú mi lọ láàrin títì.
I was taken along the road, thinking that
Ní èrò wípé kí wọ́n lọ dáná sun mí.
to burn me off.
Ṣùgbọ́n ní òru, mi ò mọ bí wọ́n ṣe rí ìṣáná.
But at the middle of the night, I never knew how they couldn't get matches.
Ohun tí mo mọ̀ ni pé mi ò kàn mọ bí tí mo wà.
What I knew was I never knew where I was.
Mo kàn funfun.
Whitish, Whitish.
Mi ò wá gbọ́ nǹkan kan mọ́.
Never heard anything.
Ìgbà tí ilẹ̀ máa mọ́, ìdájí,
In the morning, early in the morning, It was daybreak.
ilẹ̀ ti mọ́ tán. Mo wá ríra mi lẹ́gbẹ̀ẹ́ obìnrin kan tó ń ta bóyá buns àbí nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ bus stop.
I saw myself beside a woman that is hawking buns.
Wọ́n ti fi aṣọ nu ara mi.
They've used clothes to clean my body.
Ó wá mú ìró kan, wọ́n fi bo ara mi.
She used one wrapper to cover my body.
Bóyá rò pé mo ti kú ni o.
She thought I was dead, but knew I was still breathing.
But wọ́n mọ̀ pé mò ń mí. A fẹ́ gbàdúrà.
We want to pray.
Ó wá dijọ́ kan.
It got to a day.
Mo ń travel
I was traveling
America.
to America.
Mo dẹ̀ ti ń fò first class.
I was riding on first class.
Ẹni yẹn wá ń ti báàgì mi.
The person was pushing the luggage.
Bó ṣe ń ti báàgì yẹn lọ.
When he was pushing the luggage, he was watching my face.
Ó ń ṣọ́ ojú mi wò. Èmi náà ń wò ó.
I was looking at him,
Ṣùgbọ́n kò jọ ẹni tí mo mọ̀ mọ́.
but never resembled who I knew.
Ó ti dàbí àgbàlagbà.
He is now like an aged person.
Ó bá ní Délé.
He said, "Dele."
Èmi náà bá dárúkọ ẹ̀.
I called his name.
Ta lẹni náà?
Who is the person?
Ó wá jẹ́ ọ̀rẹ́ mi
It was my friend that drove me out in his house while I was to do a conductor job.
tó lé mi jáde nínú ilé ẹ̀ nígbà tí mo fẹ́ lọ ṣe kọ̀ǹdọ́tọ̀. Tí wọ́n fi nà mí, já mi sí ìhòhò, tí mo fi dákú.
That I was beaten, stripped naked, that I fainted.
Ó wá ń ti báàgì yẹn. Ó wá ní Délé, má bínú ọjọ́.
He said, "Dele, please don't be annoyed.
Iṣẹ́ èṣù ni.
It is the work of the devil.
Ó ní mo kàn máa ń gbọ́ Genesis káàkiri.
I'm only hearing Genesis around.
Mi ò mọ̀ pé wọ́n ni.
I never knew you were the one."
Ó ní wọ́n mọ̀ pé ìwọ náà ń pè kí wọ́n á gbé báàgì ẹ̀.
He said he never knew he was the one that will call to push your luggage.
Ó fẹ́ fi báàgì yẹn lẹ̀ kó máa bá mi sọ̀rọ̀.
He want to leave the luggage to speak.
Ọ̀gá ẹ̀ jágbe mọ́ ní, "Are you stupid?"
The boss said, "Sórí ẹ̀ ò pé."
Ó tún fi sára ti báàgì yẹn.
He was pushing it to stylish.
Ìgbà tí máa mú owó fún un.
When I will give him money, I never knew how I packed money.
Mi mọ̀ ìgbà tí mo bu owó yẹn. Ó dà $100 ni mo fẹ́ fún un.
It seems it's $100 or $500.
Bóyá $500 mo wá kó fún un. Ó wá gba owó yẹn.
He collected the money.
Ọwọ́ ẹ̀ ń gbọ̀n.
His hands were shaking.
Omi yọ lójú ẹ̀.
He was weeping. He was sent back.
Mo ní ibo ni wọ́n wá ń gbé?
I said, "Where are you living?"
Ó nílé àwọn yẹn lòún ṣe ń gbé.
He said, "That same house."
Kí ni ọ̀rọ̀ yìí fàyọ?
What is this bringing out?
Má rora rẹ pin.
Don't look down on yourself.
Nu ojú rẹ nù.
Wipe away your tears.
Ayọ̀ ń bọ̀ lọ́la.
Joy cometh tomorrow.
Ìgbà tá a máa dá ìkólọ Síónì padà.
When the captivity of Zion was restored, it's as if they were dreaming.
Ó máa padà dàbí ẹni tó ń làálàá. Ọ̀rẹ́ mi, má bínú tó bá rí fídíò yìí o.
My friend, don't be annoyed if you see this video.
Mi ò dárúkọ ẹ o.
I'm not mentioning your name.
Káwọn tó ń ṣiṣẹ́ l'airport bá máa mọ̀ ẹ́.
For those working in airport will not know you.
Ṣùgbọ́n mo fẹ́ fi ọ̀rọ̀ ẹ gbàdúrà lé.
But I want to use your word to pray.
Ọ̀rọ̀ ẹ̀gàn mi àná.
The reproach of yesterday is now a celebration of today.
Òun ló di ẹ̀rí èní. Ẹkún mi àná.
The weeping of yesterday has become the laughing of today.
Òun ló di ẹ̀rín mi ẹ̀ní. Ṣó máa gbàdúrà?
Will you pray?
Olúwa, sọ ẹ̀gàn mi àná.
Oh Lord, turn my reproach of yesterday.
Sọ di ògo látẹ̀ní lọ.
Let it become the glory of today.
Yẹ̀yẹ́ mi àná.
My mockery of yesterday.
Sọ di ayẹyẹ látòní lọ.
Let it be a celebration of today.
Ìtàn ẹkún mi àná.
My story of weeping yesterday.
Sọ di ẹ̀rín látẹ̀ní lọ.
Let it be a talk of laughter today.
Má jẹ́ kẹ́nikẹ́ni gbàdúrà.